Mo kí yín, ẹ kú àyè bẹ̀ níbi yòówù tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ. Ibi láti máa mẹ́nuba àwọn kókó kòkó kókó tó jáde nínú àwọn ìwé ìròyìn torílẹ̀-èdè Nàìjíríà fún tẹ̀ní. Orúkọ tèmi ni Akíntáyọ̀ Olówójẹbútù. Ìwé ìròyìn kan péré ni mo mú wáde tòní, tí í ṣe ìwé ìròyìn The Punch. Ẹjá tí bí ìbẹ̀rẹ̀. Àjọ jìjàgbara gbòmìnira lọ́wọ́ àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀ ni o. Ààrẹ Buhari forin sẹ́nu gbé sẹ̀dánkátà fáwọn ọmọ Nàìjíríà. Ìrẹ́pẹ́ lowó táwọn òṣìṣẹ́ ń gbà ọ̀hìn àwọn aṣòfin làbújá ní ń gbowó gọbọi, Ndume ṣàlàyé ọ̀rọ̀. Ẹ má tí ì jó jàgínní yòdò, ó ṣeé ṣe ká tún yanṣẹ́ lódì lóṣù tó ń bọ̀ tíjọba ò bá màdéhùn ṣẹ, ẹgbẹ́ dókítà ló ṣe bẹ́ẹ̀ dúnkòokò mọ́jọba. Àjọ SERAP wọ́ mínísítà àtàjọ NCDC relé-ẹjọ́ lórí ìṣọwọ́ná àwọn owó tá a yà sọ́tọ̀ fún pinwọ́ àrùn kòrónà. Ẹgbẹ́ òṣèlú APC àti ìjọba ìpínlẹ̀ Èdó yóò jọ gbé pẹ́rẹ́gì kaná bẹ́gbẹ́ òṣèlú APC ti ń ṣètò ìdìbò abẹ́lé lọ́wọ́. Àwọn obìnrin ìpínlẹ̀ Akwa Ibom ṣètò ìwọ́de tako ìwà ìfipábánilòpọ̀. Ìpínlẹ̀ Èkìtì tún fojú afipábánilòpọ̀ míì hàn. Ìwé ìròyìn The Punch náà láṣìwà o. Àgbẹ̀ kan tí í ṣe ọmọ 50 ọdún tún jẹran sunkúnsín ọmọ ọdún 3 nípínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ aláàbò Àmọ̀tẹ́kùn tẹ àwọn 17 kan níbi tí wọ́n ti ń jí kùsà wà nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ Ọmọlẹ́yìn Kristi CAN tìpínlẹ̀ Ọ̀yọ́ yòǹbó àwọn Kristẹni nípínlẹ̀ náà lórí bí wọ́n ti tẹ̀lé òfin lẹ́yìn tíjọba fààyè gba àwọn ilé ìjọsìn láti bẹ̀rẹ̀ ìsìn lákọ̀tun. Nípínlẹ̀ Èkó, ọmọ ìmáàmù kan ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ lórí ó ṣe fóònù kò ṣe fóònù. Ọ̀dọ́mọdékùnrin kan dẹ́mìí ìyàwó bàbá rẹ̀ légbodò nípínlẹ̀ Ebonyi lórí ẹ̀sùn pé olóògbé náà ń ṣẹgbẹ́ àjẹ́. Àwọn agbébọn ṣekú pa èèyàn 10 nínú ìpòrògàn mìíràn tó bẹ́ẹ́lẹ̀ nípínlẹ̀ Zamfara. Àjọ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn náwó gan ọkùnrin afẹ́táyà kan lórí ẹ̀sùn pé ó jí àwọ̀tẹ́lẹ̀ oníbàárà rẹ̀. Ibi láti máa tàtàpínsẹ̀ lórí ètò. Ibi láti máa tàtàpínsẹ̀ lórí ètò Bó Ṣe Ń Lọ fún tòní. Ẹ lọ rèé gba báláǹsì àwọn àkọlé ìròyìn tá a kà sétí gbọ̀yìn nínú ìwé ìròyìn Punch. Orúkọ tèmi ni Akíntáyọ̀ Olówójẹbútù. Kétí mákàtúngbọ́.